Ẹ̀lú Aládò, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tẹ̀gbọ́n sábúrò. Orí social media ti di pé ibẹ̀ la ti ń bára wa sọ̀rọ̀. Ó ṣeé ṣe ká bára wa sọ ní kọ̀rọ̀ kéèyàn má gbọ́. Jẹ́ kí nǹkan kó yẹ lénìí. Ọ̀rẹ́ èní ó lè dọ̀tá lọ́la o. Ọ̀tá èní sì rèé, ó lè di ọ̀rẹ́ lọ́la. Gbogbo tí mo máa ń rò lọ́jọ́ kan ayé tí mo bá ti rẹ lórí social media bẹ́ẹ̀ ni pé ìwọ gangan ni àkọ́bí Olóyè Sunday Igboho. Mo máa ń believe pé ìwọ gangan ni àkọ́bí wọn, torí bó ṣe gbé wọn lórí tó máa pariwo wọn ṣe gbogbo ẹ̀ Yorùbá Nation. Ẹ wá wo èní, ẹ wò èní. Ìyẹn ni pé kò sí ẹ̀dá tó mọlẹ̀ tó máa mọ́la. Ẹ̀mí ọ̀kan lọ́mọ wọ́n ti bú bàbá wa Tinubu rí o dáadáa, tí wọ́n bú wọn rẹpẹtẹ. Ẹ wá wò lénìí, Saheed Shittu àti ọ̀kan lọ́mọ wọ́n jọ pàdé nílé Olóyè Sunday Igboho rí o, tí wọ́n jọ sọ̀rọ̀, tí wọ́n jọ rẹ́rìn síra wọn. Ẹ wá wò ní. Ìyẹn mo sọ pé ọ̀rẹ́ èní ó lè dọ̀tá lọ́la, ọ̀tá èní ó lè di ọ̀rẹ́ lọ́la. Ká má wàá ti torí ní tá a fẹ́ jẹ́ ká fi ba tá a fẹ́ jẹ́ jẹ́. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn o, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìbá kan fi tíntín nínú tèmi ìbá fi ṣẹ̀sáǹpù fún ẹ. Èmi tó yẹ pé àwọn ìjà àwọn ẹni Ọlọ́run ni mo gbè. Ìgbà tó ṣẹlẹ̀ tán, mi ò rẹ́ nìkan. Ẹ ìyẹn ló gbọ́ lè nìyẹn. Ìgbà tó ṣẹlẹ̀ tán, mi ò rẹ́ nìkan o. In tó ṣẹlẹ̀ tí wọ́n attack ti mọ́tò mi kọ́ mo tún sọ. Àwọn nǹkan tó tún ṣẹlẹ̀, mi ò rẹ́ nìkan. Ṣùgbọ́n nítorí pé nìkan kankan ló rán mi, mo bọ́ ta ipe àá mo fẹ́ gbìjà àwọn ẹni Ọlọ́run. Èmi mọ́ ara mi, ìyẹn ni ò jẹ́ kó dùn mí. Wọ́n yẹ pé nìkan ló fún mi lówó, ló gbówó fún mi ní tó rán mi ní, ó lè máa dùn mí pé àyìnwá rẹ ni ẹ mọ́ lé ní. Ẹni pé gbogbo téèyàn bá fẹ́ ṣe, kéèyàn ó ṣe lọ́kàn kan. Kò sẹ́ni téèyàn ò lè nífẹ̀ẹ́, kò sẹ́ni téèyàn ò lè tẹ̀lé. A lè pé ogun bàbá ẹni ó jò ó, ká sọ pé kò jò ó mọ́. Ṣùgbọ́n gbogbo ipò kípò tẹ̀dá bá wà, gbogbo ìgbésẹ̀ téèyàn bá ń gbé, kéèyàn máa fọpọlọ sí, máa jó lọ mọ̀ ń wẹ̀yẹn. Tó bá burú tán, ìwọ nìkan ni ó kù, ìwọ nìkan ni ó kù o. Ààbò ọ̀rọ̀ mo fẹ́ sọ fún ọ, tó bá dénú rẹ kó dodidi. Aládò, kó di odidi, kó di odidi. Ru ọ̀rọ̀ mi wò dáadáa. Ọmọdé sì ni ọ, ò ìfẹ́yàwó ẹ̀ tí ì bímọ. Ibi tó sì lọ jìnnà, ibi tó lọ ṣe kí ni ó jìnnà. Àìmọye gbogbo àwọn èèyàn sáré pè mí gbà yẹn pé ah, àti kí fídíò kan tó ti drop, ah, in fact, ọ̀yà tó fáyà rẹ̀, tó fáyà rẹ̀, tó jẹ́ àwọn èèyàn ńlá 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 ńlá, ah, tó yá yá yá, tó fáyà rẹ̀, tó kó wọn máa pèsè mi, wọ́n máa yìn mí. Àwọn dàlẹ́ ní ìrẹ́ nìkan tó lè sọ pé yá gbáyé báyìí, gbáyé báyìí. Ṣèbí tí ẹ fojú rí lórí social media ni tí wọ́n attack mi yẹn. Àìmọye nǹkan míì tó pé àgbọ́dọ̀ máa a lè máa gbé wá sórí social media. Àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí. Aládò, dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́, ọ̀nà oko máa ń yí padà. Ábẹ́lẹ̀ tà sí ọ̀rọ̀ ẹnu. Ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe é. Kájọ a máa fọgbọ́n ṣe é báyìí, kájọ a máa fọgbọ́n ṣe é lọ. Ó yẹ kó yí ẹ. Ẹ̀hẹ́, dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́. Gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ ló yàn fèsì fún. Jẹ́ kọ́rọ̀ mi ó yí, Aládò.